Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Thank you once again. Let's just dive into it. I don't want to waste too much of your time today because it's going to be a very brief podcast.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jẹ mọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Foods? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sì máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929 353 5385. Ní Legacy Foods, we set the legacy.
I saw this lady saying God sent her to Ooni of Ile-Ife. Let's listen to what she's saying. And meanwhile, before I play that particular side, this is somebody called me and claimed to be a friend, relative, claimed to be a friend of that they attended or formerly attended church together with the wife of the famous actor in Odunlade Adekola, and that Yele Ekiti did a show. You know, Odunkola Adekola recently launched a movie, Orisha, and we all know that his wife is SU, àwọn SU tán kí wọ́n earring yẹn ni. And according to the lady, although when she spoke to me finish, and then I went to watch that Ìyá Elédè Èkìtì video. I didn't like mi ò wo video yẹn because kò kàn mí. Ìgbà tó tẹ̀ tí ń ṣe, kí ló ti ń pè, ìgbà tó tẹ̀ tí ń ṣe interest mi lèmi ò ṣe bother pé as I was saying that I should speak up or probably pass a message across to you, Ìyá Elédè Èkìtì, because she always watch my show and I always talked about Yeye Ìyá Elédè Èkìtì. And I said, "What happened?" She said Yeye Ekiti did a show concerning Odunlade Adekola and his wife. And she said, although when she called me, she said, "Have I seen the video?" I said, "No." She now said I should quickly go watch the video, then she's going to call me back. Then I went to watch the video. Then she called me back and said the reason why she's just calling is just because she's kind of a friend, a well-wisher for the family, for the wife, for the family wife of Odunlade Adekola. And in that Iyelede Ekiti show, Iyelede Ekiti was speaking about How the wife of Odunlade Adekola wasn't present at the premiere of his new movie called Orisha. So the mama, the woman, well, she's quite an elderly person by the voice, now said I should please, that she doesn't know how to reach Yeye Ekiti to correct her or something like that, and that before bloggers started picking on something that is not there, that Odunlade Adekola's wife not being present at the premiere of his movie Orisha, that lot of premieres or movie that Odunlade Adekola has done, you hardly, I'm not sure you even see his wife, except probably he's celebrating his birthday or something like that. Even if Odunlade goes to a party, like all these celebrity parties back and forth, ṣé ẹ ti rí òun àti ìyàwó ẹ̀ tó ń jọ tó ń gbé ìyàwó ẹ̀ sẹ́yìn tó ń jọ ń lọ party back and forth ni? No. And when it comes to it's not his wife not attending does not mean she does not support her husband. No, no, that's not the case. It is not something that they've been doing since day one, and that people shouldn't read meaning to it that she's not present. Pé kò like the way Yeye Ekiti sọ pé kò wá wá níjọ́ nǹkan oríire ọkọ ẹ̀. I mean, what is the meaning of that? So mummy ẹni pé kí n sọ síta pé before bloggers start picking it and start twisting and start criticizing and all that, on a very good day from the one that Odunlade started acting movie, the wife has not been in the picture. She's not an actress, so she has not been in the picture. Ṣé ó fẹ́ máa tẹ̀lé lọ sí kí ló ti ń pè, location ni àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn ni tí wọ́n máa ń lọ party, ó rí ẹ̀ tẹ́ máa fi rí Ọdúnládé Adékọ́lá àwọn àti ìyàwó ẹ̀ tán jọ lọ sí party, ó rí ẹ̀. The wife is more of an introvert bíi tèmi báyìí. It's more of an introvert, coupled with the fact that she's an SU. She's a more of that. And kò ṣe pé kò support oríire ọkọ ẹ̀, no. Òrìṣà is not even the premiere of Òrìṣà pé movie lẹ́yìn ṣe pé Ọdúnládé ṣẹ̀ṣẹ̀ ń ṣe movie. Premiere wo lọ́dúnládé ti lọ rí tí ìyàwó ẹ̀ tẹ̀lé lọ? Kò sí, kò sí. Àníyàn ìyẹn ò túmọ̀ pé bí a kò support ọkọ ẹ̀ rárá o. So make bloggers, according to the mama, pé káwọn bloggers má máa bẹ̀rẹ̀ sí ní máa gbé, kọ́ máa twist ẹ̀, kọ́ máa ṣe gbá, kọ́ máa ṣàgbọ̀n, kò sí níbẹ̀ o, because àwọn bloggers míì ti ń twist ẹ̀. I saw another video or another write up or something like that, that the main wife Odunlade Adekola is not present, that it is his side chick, ìyẹn Eniola Ajao, that was there. Pé ṣé ìyẹn ń da? On a very good day, premiere mélòó ni Ọdúnládé Adékọ́lá ti ṣe tíyàwó ilé ẹ̀ tó tẹ̀lé lọ? Àbí party mélòó lọ́dúnládé Adékọ́lá ti lọ tíyàwó ẹ̀ máa ń tẹ̀lé lọ, tẹ máa ń rí wọn 24/7 back and forth? No. And that does not mean she does not support her husband. So wọ́n ní báwọn ṣe rí tí Elédè Èkìtì sọ̀rọ̀ lórí yẹn làwọn ṣe ní kí àwọn ò mọ bóun ṣe fẹ́ get Ìyẹlé Èkìtì pé they before, because I used to talk about her, so she watches me very well, so she will get the message of someone that knows her will pass the message across to her, because a lot of bloggers have been picking on it and stuff like that. Odunlade Adekola wife, she's an introvert and our SU yẹn ni kò ń ṣe premiere. Bí o rò pé wọn àtọkọ òun kì í lọ sí premiere àbí kó show up, ìyẹn ò ní kò wish ọkọ lóríire. Ọdúnládé òun lọ pálí tẹ́lẹ̀ pé ó gbéyàwó sẹ́yìn àbí kankan rárá, kò sí nǹkan tó jọ on a very good day. So I think I've mo ti jíṣẹ́ yẹn. Let's jump into the next one.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ló wá síwájú yín ní àṣálẹ́ láti wá fi gbogbo àwọn nǹkan tí wọ́n ní wá fi hàn yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú gbogbo àsìkò mi, ẹ kú gbogbo ìfẹ́ tẹ́ ní sí mi. Ẹ ṣé, mo dúpẹ́, thank you so much. A ní nǹkan lóríṣiríṣi ní àṣẹ alẹ́ yìí láti Àgbo Ìbílẹ̀ Solution.
Ẹ kọ́ bẹ̀rẹ̀ lórí fertility treatment. Ṣe rí fertility treatment lélẹ̀? Nínú set fertility treatment, liquid, a ní liquid méjì, root ẹyọ kan, but kan nínú tó tóbi jù nínú liquid yẹn lélẹ̀. So ẹni tó bá nífẹ̀ẹ́ sí, kó pè wá. But ẹ jẹ́ kí n rán yín létí pé ẹni tó bá fẹ́ lo àgbo yìí tí ò bá ṣe period kò lè lò. Kì í ṣe ẹni tó ti wọ menopause ló fẹ́ lò, kò dẹ̀ ṣe ẹni tó ń wá period ẹ̀ ló fẹ́ lò. Tẹ́ bá fẹ́ àgbo tẹ́ máa fi rí period yín, a ní washing and set tó jẹ́ pé ti period, obìnrin tí ò ti wọ menopause, tí period ẹ̀ ti lọ, tí ò dẹ̀ yẹ kí period ẹ̀ lọ in time, ẹ pè àgbo ìbílẹ̀, a máa ẹ kàn sí wa, a máa wà lórí service láti attend sí yín. This one particularly, it's fertility. Fertility yẹn, set mẹ́ta ni. Tẹ́ bá nífẹ̀ẹ́, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa dá yín lóhùn. Ṣe rí, a ní àgbo diabetes, high blood pressure. High blood pressure lélẹ̀ báyìí, a máa send eléyìí láàárọ̀ ọ̀la. Àwọn ò ń ṣàgbo tiwa sílẹ̀ o. Ẹni tó bá order àgbo la máa ṣe sílẹ̀ fún. Tẹ́ bá ti order nǹkan tẹ́ fẹ́, ẹ ṣáà pè kẹ́ order nǹkan tẹ́ fẹ́. Ọjọ́ tẹ́ bá fẹ́ kẹ́ order fún wa lọ́jọ́ kan, ọjọ́ kejì a máa ṣe, a máa send ẹ̀ sí yín. A send all over the world except Canada now. Canada ni ò gbà ká send ẹrù for now fáwọn. Wọ́n wà a little bit nice sí wa. Ká má ní wọ́n bad, wọ́n nice gan. So a ní oríṣiríṣi àgbo. A ní ọkùnrin tí ó ní problem pẹ̀lú sperm, which is sperm count. A ní àgbo sperm count, a ní high blood pressure, a ní diabetes, a ní arthritis tọ́wọn Yorùbá wa ń pè ní àwọ́ká, a ní anti-stroke, a ní àgbo jẹ̀dí. Irú eléyìí ń sìn, àgbo jẹ̀dí ni, àgbo jẹ̀dí. This is ordinary jẹ̀dí, the smallest one lélẹ̀. A ní àgbo jẹ̀dí. This is akọ jẹ̀dí. Àgbo jẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, jẹ̀dí àtọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, three in one fún ọkùnrin tó ti ń ṣe méjì mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dẹni tó ń ṣe ẹyọ kan. A ní ìdákọ́lẹ̀, a ní afàtọ̀. Ìdákọ́lẹ̀ wà, afàtọ̀ wà. Kí ọkùnrin kó fẹ́ gbé nǹkan sí, kó kọ́kọ́ lé tẹ́lẹ̀, kó tún gbẹnúlẹ̀ báyìí. Kí ló dé? Kí là ń jẹ? Ẹ rọra jẹ ṣúgà, ẹ jọ̀ọ́ o. Ẹ má jẹ́ kí àwọn obìnrin yẹn sá lọ o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin daddy mi, ẹ rọra jẹ ṣúgà o. A ní lóríṣiríṣi lóríṣiríṣi nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ pè sí wa. A ní ọṣẹ, a ní àgbo kòkòrò, kòkòrò inú ẹ̀jẹ̀. A ní ọṣẹ tí nǹkan bá rìn ní ara èèyàn báyìí, tó jẹ́ pé a máa ṣọ̀yàn jẹ, ẹ ṣáà pàgbo ìbílẹ̀. A ní àgbo ẹ̀, a ní ọṣẹ. Nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ sọ fún wa. A máa bá yín ṣe. Tó dẹ̀ máa ṣe é ṣe, tó máa jẹ́ fún yín. Because ó ti ń jẹ́ fún àwọn kan tẹ́lẹ̀, ó dẹ̀ máa jẹ́ fún yín. Àwọn tó ní ilẹ̀ yìí á jẹ́ kó jẹ́ fún yín. Ẹlẹ́dàá tí yín gan á jẹ́ kó jẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi lọ́tùn lósì. A tún padà wá lórí obìnrin tí ọkọ wọn máa ń bá wọn sùn, tọkàn máa sùn gbálájá, tí jẹ́ pé wọ́n ní perform. Tó bá yá, bàbá yẹn gan ló máa kàn release tiẹ̀. Kò ní choice because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pàgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rẹ̀. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíyá ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa?
Tea wa rèé. A lóríṣiríṣi. A ní tẹ máa fi ṣúgà ẹ, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kọ́ wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pa àgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rèé. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rèé. A lóríṣiríṣi. A ní tẹ máa fi ṣúgà ẹ, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní èyí tó jẹ́ pé tablet ẹ máa lò. Tẹ bá ṣe ń lò báyìí, ẹ máa máa wet ni. Wọ́n máa pè, wọ́n ní, "Where are you? I'm missing you. Come home." Nǹkan tí ẹ máa máa pè nìyẹn. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ti rà, wọ́n ròyìn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, yín ìyá mi. Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin, níyàn bá ti bí wọn méjì mẹ́ta, wọ́n máa ń sálọ, wọ́n á lọ máa bá sọ̀rọ̀ kéde kan bí kan. Ẹ jọ̀ọ́ o, ẹ má jọ sálọ. A ní tightening tó jẹ́ pé tó bá fi fọbẹ̀ báyìí, wàhálà wà dà pé nǹkan kan ò tí jáde ńbẹ̀. A lè gidi gba báyìí ni. Daddy wa gan bá fẹ́ wọlé gan, ẹ máa máa wá kí lorúkọ tó ń pe kíní, lubricant tẹ máa lò. Ẹ jọ̀ọ́ o, kò máa ń fa infection. Tó bá ti tight jù, ẹ ra lubricant ní pharmacy kẹ́ ẹ lò. Ẹ má jẹ́ kó máa fi saliva sí yín lábẹ́ o, ó máa ń fa infection nù. Saliva máa ń fa infection nù. Mi tí sọ bẹ́ẹ̀ fún yín rí, mò ń sọ bẹ́ẹ̀ fún yín sí, mo take time mi o. Ẹ jọ̀ọ́ o. Ah, baby jẹ́ n fi sí mi tó ẹ̀ tó ẹ má gbà, ẹ jọ̀ọ́. Ẹ lọ ra lubricant. Kẹ́ lo lubricant, bẹ́ẹ̀ dẹ̀ lo lubricant, ẹ lo baby oil, á gbọ́lé ni. Gbogbo ẹ̀yin tí gbogbo ẹ tó ṣe kúkú díẹ̀ káàtò, ẹ jọ̀ọ́ ẹ ra tightening kó le dáadáa, kó dúró. Daddy wa má lè wojú ta gbogbo àwọn ọmọ wèrè tó wà ń tà ń sìn yìí. Ọlọ́run kó ṣàánú wa o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sálọ o. Wọ́n sì wúlò fún wa, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sálọ o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé mo dúpẹ́ lórí ètò díẹ̀ tá a sọ rárá ṣe lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣe rí skin, ṣe rí àgbo ìbílẹ̀, ṣe rí pé àgbo ìbílẹ̀ gan ò fẹ́ gbà. Àgbo ìbílẹ̀ gan sì wà ní town. Wọ́n sì ń ṣe spray. Ọṣẹ yìí ni. Ṣé rí ọṣẹ yìí? Ẹ wá wo ọṣẹ yìí, ọṣẹ yìí. Ọṣẹ yìí ń ṣiṣẹ́ o. Rárá, àwọn tó ní gbogbo àwọn dot, dot, dot kìíní lára, láyà, ní gbogbo ara, ó máa yọ gbogbo ẹ̀ kúrò ní ọṣẹ yìí. Èmi fúnra mi gangan ni mò ń ṣe. Òun dẹ̀ ni mò ń lò. Mi ì ní makeup lójú o. Ẹ wò, ẹ wo ojú mi. Kò sí makeup o. Lipstick yìí lásán nìkan ni àfi eyelashes tán gbé sí wa lójú yìí o. Kò sí makeup o, kò sí nǹkan kan, ṣé ti rí? Ṣé ti rí? Kò sí makeup. This is my natural face. Ọṣẹ yìí ni bá ti fi wẹ̀ láàárọ̀ àtàlẹ́. Ẹ̀yin tẹ́ tún wá jẹ́ pé cold weather, fat, ara yín máa jọ̀lọ̀, máa bèrè pọ̀ rẹ̀, kí ló ń lò? Ẹ kàn sí àgbo ìbílẹ̀. Màá bá yín ṣe, màá tún fi extra, extra touch sí, tẹ́ pé ẹ máa máa glow ni. Ṣé gbọ́? Ẹ pa àgbo ìbílẹ̀ o lórí 07063559591. Repeat, 07063559591. Ẹ pa àgbo ìbílẹ̀. Tẹ́ bá dẹ̀ miss number mi, ẹ pè SMC Àsárẹwà. SMC wà ńbẹ̀ fún wa. Torí ẹ̀ la ṣe ní lọ́wọ́. SMC fúnra rẹ̀ á wá nọ́mbà mi jáde fún yín. Ẹ jọ̀ọ́, eléyìí wà fún irun, fún irun. Ẹni tí irun ẹ̀ bá ń já, breaking hair, ó máa jẹ́ kí irun gùn. Fúnra ra mi ni mo ṣe eléyìí. Ó wà effective gan, very nice. Ó wà Ó wà ńlẹ̀ ńsìn. Àwọn nǹkan tí mo fọwọ́ ara mi ṣe ni mo polówó. Ṣé ti gbọ́? So anything tẹ bá need, ẹ jọ̀ọ́, mo wà fún yín o. God will bless you, bless us also. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ trust mi, tẹ́ ẹ fẹ́ mi lójú, tẹ́ ẹ ń fẹ́ mi mú, tẹ́ ẹ ń pè mí, tẹ́ ẹ ń fún àwọn customer mi ní nọ́mbà mi. Ọlọ́run á bá mi kẹ́ yín, á bá mi tò ilé yín, á bá mi tò ọ̀nà yín o. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìfẹ́ mi ní gbogbo ìgbà. Thank you so much. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. I really appreciate you people. Thank you so much. Tẹ́ bá need mi, ẹ pàgbò ìbílẹ̀. Mo wà. Ẹ lè rán mi iṣẹ́, kò síbi tẹ́ ẹ lè rán mi lọ. Mo wà service yín, mo dúró gédégbé yín. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. God bless you.
So a lady came out and made a video and saying she's seeing a vision for Ooni of Ile-Ife. Let's listen to her together.
Nation àbí kinní kan. Ọ̀rọ̀ yìí pé kí kálukú ṣe kíni, kó di orí ara ẹ̀ mú.
Ìyẹn prophetess.
Ẹ di orí ara yín mú. Ìwọ tí ò bá kàn fẹ́ kú tú ẹ, tí ò kàn fẹ́ kí ẹ̀jẹ̀ kàn lọ bẹ́ẹ̀ lásán, ìwọ tí ò kàn fẹ́ kàn pa ẹ́ dànù, pé kàn pa ẹ́ dànù fórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má túra sílẹ̀ rárá rárá, kẹ́ ẹ lọ dira yín mú. Bí mo ṣe rí ìran yẹn, ó mà ṣe o. Mo wá rí àwọn Fúlàní, àwọn náà ní gbogbo wọn wá fọ́ síta lójú títì. Ó mà ṣe o. Wọ́n fọ́ síta lójú títì káàkiri káàkiri káàkiri, tó yẹ pé kálukú kálukú ń sá ni, kálukú wá ń sá. Ṣe náà wá dàbí ọba lórí ilẹ̀ náà, lórí ilẹ̀ Yorùbá. Wọ́n dàbí ọba níbẹ̀ tó jẹ́ pé o ò lè dún pínpín. Kálukú ń yọjú wọn lójú wíńdò ni, kálukú ń sá tán, wọ́n bọ́ síta tán ni pé wọ́n tó bá tó bẹ̀ kó bọ́ síta, wọ́n tó bá bọ́ síta máa há ẹ́ mọ́, máa pa ẹ́ dànù ni.
Ọlọ́run ò ní jẹ́ kí irú àlá bẹ́ẹ̀ yẹn kó ṣẹ nílẹ̀ Yorùbá.
Ṣe ní gbẹ̀yìn ọmọ Yorùbá, ẹ ní láti ṣe kí ni, ẹ ní láti wà very careful, kẹ́ ẹ dira yín mú dáadáa dáadáa. Ẹ má, I'm a Christian and then I have a Muslim background as well. Ṣé oníwọ̀n tó sọ pé yẹn Christian ni ẹ́, o lè ṣe kinní kan sára, o lè ṣòkúgbẹ́ sára, o lè ṣe má fọwọ́ kan sára, o lè ṣe kinní kan. Ìwọ Muslim tó sọ pé à Mùsùlùmí ni àwọn ṣùgbọ́n àbí bọ́dà ṣe máa sọ. Subhanallah.
You said you are a Christian with a Muslim background and then you are encouraging kan lọ ṣòkúgbẹ́. Ìwọ gan ti ṣòkúgbẹ́. Ṣé Mùsùlùmí ni ló ń ṣòkúgbẹ́? Because ẹ̀sìn ìṣẹ̀ṣe òun lẹ ti máa rí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, kò ń ṣe nínú Kristẹni àti nínú Mùsùlùmí.
Láì ẹ o lè ṣe kinní kan sára, o lè ṣe kinní kan sára, wo wọ́n kàn pa ẹ́ dànù, wọ́n ṣe kinní, wọ́n kàn pa ẹ́ dànù just like that. Kò sígbà tí mo ti ń sọ lórí, tí mo kì í sọ lórí ìjíṣẹ́ yìí pé hey, àní ẹ lọ dira, ẹ lọ dira ẹ. But àwọn mẹ́rin máa wò pé ẹ.
A ò ní rógun nílẹ̀ Yorùbá. Ní tí Nàìjíríà bá máa rógun, ilẹ̀ Yorùbá ò ní sí lára ogun náà. A ní bógun lọ, a ní join ogun, a ní já ogun kankan. Ogun ò ní dé sàkání wa. Ọlọ́run ò ní, Elédùmarè tó lọ́jọ́ òní ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀. Kò sí kankan tó ń jẹ́ ogun níbi kankan. Tọ́yẹ ogun bá máa ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà, ẹ̀yà Yorùbá máa dá déńgbé ni. Àwo ológun kankan jà. Elédùmarè ò ní jẹ́ ká ro ogun. Òun ṣe ẹ kàn máa sọ̀rọ̀ ogun, ẹ máa sọ bẹ́ẹ̀ ni pé ogun wá jẹ́ ogun jẹ́kùn àbó jẹ́yán ṣógun ní ayé ìgbà tí bọ́ǹbù, tí ìbọn, tí gbogbo oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn wà lẹ́ ń sọ̀rọ̀ ogun. Kí ni ìdíra? Ṣé ìdíra ogun? Ṣé ogun bílẹ̀ ìdíra bọ́ǹbù wà kí bọ́ǹbù márùn-ún ẹ̀ tán bá ju bọ́ǹbù sí ẹni? Ṣé ogun ìṣọ́ra wà tó jẹ́ wípé there's a nuclear power that can actually wipe the whole of a state? They can wipe the whole of a state in a twinkle of an eye. Ṣé òkú gbẹ? Ṣé ogun kìíní kan wà torí bẹ́ẹ̀ láti escape irú bẹ́ẹ̀ yẹn? Ẹ máa sọ̀rọ̀ ogun, ẹ máa tẹ́ ẹ àti fún Yorùbá Nation yìí. Ẹ máa sọ̀rọ̀ ogun, ẹ máa sọ̀rọ̀ ogun bẹ́ẹ̀ ni pé ogun yẹn wá jẹ́ nǹkan tó easy bẹ́ẹ̀ yẹn náà ní ayé tí technology toríṣiríṣi. Kò ń ṣe ayé ìgbà yẹn tó jẹ́ pé àdá ni wọ́n fi ń jà. Kò ń ṣe ayé ìgbà yẹn o.
Ní ayé ìgbà tó ń fàdájà ni àwọn òkú gbé, àbí kí tó máa ṣàìtò ní wọlé àwọn olùkúgbà, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò ń ṣe gbogbo ayé ìsìn ni wọ́n ti fẹ́ máa gbòkú gbẹ̀ kan sára àbí kinní kan. Ẹ mọ kó tó ń pè lógun ni. Ẹ máa da pariwo ogun, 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 ogun. Ọlọ́run jẹ́ ká rógún lẹ̀ Yorùbá. Ọlọ́run ò ní jẹ́ ká rógún lẹ̀ Yorùbá. Táwọn náà ti bá fẹ́ rógun, kán máa rógun wọn. Táwọn yìí sì bá fẹ́ rógun, kán máa bógun wọn lọ. Ilẹ̀ Yorùbá wo ò ní rógun, torí àwọn ò ní kúkú ọ̀wọ̀ọ̀wọ́, ikú ọ̀wọ̀ọ̀wọ́ táwọn Biafra dókè ní àná tí wọ́n kú. Ilẹ̀ Yorùbá ò ní kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Èé, ogun wá jẹ́, ẹ máa sọ̀rọ̀ ogun, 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 ogun. Ọlọ́run jẹ́ ká rógun. Bó ṣe lálàá yẹn, ó yẹ kó rí àlá yẹn padà ní pé àlá yẹn ò gbọ́dọ̀ ṣẹṣẹ̀. Kò ń yẹ pé ká má lọ máa díra. Wàá bọ́ lọ ṣe bí Ọlọ́run ló bẹ́ẹ̀ sọ, wàá dá padà fọlọ́run pé Ọlọ́run, no matter what, ogun yóò gbọ́dọ̀ tó ìjàmbá. Tí ogun bá ti máa ṣẹlẹ̀ Yorùbá ní ilẹ̀ Nàìjíríà, ẹ̀yà Yorùbá kó dá géńgbé, kó má dé sàkà níbi tá a wà. Agbára Ọlọ́run débẹ̀. Ẹ máa sọ̀rọ̀ ogun, kọ́ lọ́ máa dira, kọ́ lọ́ máa dira lẹ̀, ogun bọ̀. Ọlọ́run jẹ́ ká rógun. Tó yẹ tẹ bá ríran ríran yẹn, ó yẹ kẹ́ ẹ dá ìran yẹn, kẹ́ ẹ dá ìkẹ́ ní kọ́lọ́run dá ìran yẹn padà sórí àwọn tó bá fẹ́ bá Yorùbá jà, kọ́ máa bára wọn lọ máa jà, kọ́ lọ́ máa yanjú ẹ̀. Gbọ́ pé Yorùbá fẹ́ jagun, Ọlọ́run jẹ́ káwa bógun lọ.
Eh? But àwọn mẹ́rin máa wò pé ẹ kí ló ń sọ, rubbish ló ń sọ lẹ́nu. Ẹ má worry, ẹ rí pé rubbish kọ́ là ń sọ lẹ́nu nígbà tó bá ń wọlé, tó ń mú yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o.
Elédùmarè ò ní jẹ́.
Mi ò fẹ́ máa sọ ọ̀rọ̀ yìí lọ jìnnà jìnnà, because tí máa ń sọ̀rọ̀ yẹn jìnnà jìnnà, wá ní ẹ bóyá torí pọ́n jọ wà nínú àwọn Yorùbá Nation. No. Àná ẹlòmíì máa ṣe mí o.
Ṣé Yorùbá fúnra wọn òun wá wọn ń wọlé tí wọ́n múra wọn, tí wọ́n ń fọ ara wọn? Ẹ ṣé Yorùbá fúnra tá bá ní nílẹ̀ Yorùbá pé àwọn tó ṣe àwọn kidnapper báwọn gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, at least 70% ọmọ Yorùbá, the rest are 30%. So stop that. Mi ò dá àwọn Fúlàní ò wá kidnap wọn, ṣe gbá wọn ṣàgbọ̀n o, wọ́n ṣe gbogbo ẹ̀ o, but percentage wọn ó kéré sí ètí Yorùbá ẹgbẹ́ wọn tí Yorùbá ẹgbẹ́ wọn kidnap Yorùbá ẹgbẹ́ ẹ̀.
Ṣe mí o. Ẹ lọ di ara yín. Ẹ àwọn oògùn táwọn baba ńlá wa ṣì wù tó sì ń lò, ó sì wà síbẹ̀.
Àwọn oògùn babaláwa yẹn, wọn kò ń ṣàwọn oògùn tó ń fi, kò ń ṣoògùn nuclear power, kò ń ṣoògùn bọ́ǹbù, kò ń ṣoògùn àìsàn má gbóògùn tí wọ́n kàn máa fẹ́ sínú afẹ́fẹ́. Bẹ́ẹ̀ bá ti ní èlé ẹ ti lọ nìyẹn. Ẹ mọ bí technology ayé èdè jẹ́, ẹ mọ nǹkan tó ń pè lógun tó ti dé ni. Ẹ ríjà ìlú wo ló ń jà yìí ni? Drone kan, neutral drone kan, ó lè wipe a whole state of Lagos State. Bí Ìbàdàn ṣe tóbi tó in the largest city, one nuclear power can wipe it off, just one. Ṣé bàbá ńlá wa ní oògùn nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣé ayé ìgbà táwọn bàbá ńlá wa wà, ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ká ní ìgbà kan irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà láyé ìgbà yẹn ni? Àwọn bàbá wọ̀ bá ti wá gbogbo oògùn ẹ̀ lé àbí gbogbo nǹkan ayé nǹkan tó yẹ pé kì í lè bọ́, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Òkú gbẹ́ gbogbo nǹkan yìnbọn kan márùn, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, òun gbógun lọ́hún ni gbogbo yẹn. Ẹ mọ̀ kó tí wọ́n ń pè lógun ni ogun wá dé, nǹkan tó ń fẹ́ máa yìnbọn, tó population fẹ́ máa yìnbọn fúnra wọn. Ká ní kò tí wọ́n máa fẹ́ population wọn máa yìnbọn fúnra wọn bí ìjọ ayé àtijọ́. Tẹ bá ní kíná tí ń pè lára ayé ta tẹ pé atọ̀ ò ní wọ̀nyí lára, àbí tí wọ́n máa fàdá gbà tán fàdá jà, ẹ máa lókùú gbẹ́ ìwé àdá òní ròyìn. Ṣé nuclear power wà? Ṣé nuclear power wà?
Oògùn táwọn baba ńlá wa Ó sì wà síbẹ̀.
Ṣé bọ́ǹbù wà láyé ìgbà náà?
Ẹ lọ di ara yín tó yẹ pé tó máa fẹ́ fọwọ́ kàn yín báyìí lásán gan, wọ́n máa gbẹ dànù ni. Kì í ṣe fún àwọn ẹbí yín o.
Elédùmarè ò tẹ̀ ń jẹ́ kán débi táwa wà.
Tó máa gbẹ dànù. Àbí kọ́ yìnbọn sí yín kí mọ́ yẹn padà sí wọn, wọ́n sá lọ fún yín ni. Ṣùgbọ́n gbogbo wa, ẹ ti gbé Kírísítẹ́nì lọ́wọ́, ẹ ti gbé Mùsùlùmí lọ́wọ́, kò jẹ́ kí kálukú mọ̀ yìí pé mẹ́wàá ń ṣẹlẹ̀. Àwọn people dẹ̀dẹ̀ ń wòye, àwọn dẹ̀ ń fi gbogbo ojoojúmọ́ ayé ń ṣoògùn sí Yorùbá, bẹ́ẹ̀ náà ṣe sí Yíbò.
Wọ́n ń ṣògùn sí Yorùbá.
Ṣùgbọ́n èyí tó ń ṣoògùn sí gbogbo yín wá jókòó tẹ́tẹ́rẹ́. Ẹ wá wò pé èèyàn wá.
Ó ga, wọ́n tún ń ṣògùn sí Yorùbá báyìí. Hey, ló bá tán, kò sí nǹkan tá a máa ní gbọ́ kẹ́ ẹ̀.
Ti wọlé. Mi ò sọ pé èèyàn ò wọlé o. Ó mà ṣe o. Ẹ wá ń jókòó pé ẹ ṣèbí Yorùbá ti wọlé, ẹ̀yin Yorùbá Nation, ẹ lọ ṣe kíní kan. Ṣé ní ìsìn báyìí sójú gbogbo yín ò já? Ìdí mi á sọ ní pé Ẹ lọ dira. Èmi ò ní láti máa sọ̀rọ̀ lọ títí lọ síbẹ̀ yẹn. Ẹ lọ ṣe kí ni? Ẹ lọ dira yín.
Ah, lógun kankan jà.
Ẹ lọ wá máyẹ àbí ayẹta. Ẹ lọ wá ayẹta. Ẹ lọ wá òkú gbàgbé ló máa ń pè é. Ẹ dira yín mú kó má bàa fi ẹ̀jẹ̀ yín ṣètùtù.
Obviously, this woman is a novice. Like, honestly, she's a novice. She don't even understand what war is in this 21st century. She's looking at war from the perspective of in the 1870s. You are not, I'm not sure you know what war is in this era that we are. You speaking about war as if you are talking in the 70s. Tẹ́fẹ́ lọ máa ṣòkú gbé àbí ayẹta àbí kí ló ti ń pè.
Nàìjíríà. Ẹ lọ dira yín, ẹ lọ di ara yín kó má bàa kàn pa yín tú ẹ just like that.
Elédùmarè tí ẹ ní jẹ́.
Rìn jù bẹ́ẹ̀ lọ lọ́nà ọbẹ̀ yẹn. Hey. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi á sọ ìtọ́nà ọ̀rọ̀ mi. Ìwọ tó bá bá bú mi.
Àríran pásítọ̀ tán tó ní kẹlẹ́ máa ṣòkì gbẹ́. It is fine, it is well you.
Bú mi, ìwọ kọ́ ló rán mi níṣẹ́. Bẹ́ẹ̀ ni, ìwọ kọ́ ló rán mi níṣẹ́. Ṣùgbọ́n ìwọ tó bá máa bú mi, ṣọ́ ara ẹ̀ kó má bàa forí gba nǹkan tí ò yẹ kó forí gbà.
Ọlọ́run tí ẹ ní jẹ́, back to sender.
Ṣe rí eléyìí tí mo fẹ́ sọ yìí? Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí o. Ẹ lọ ṣọ́ ara gidigidi gidigidi. Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí o. Mi ò mọ bó ṣe ń kí àwọn kábíyèsí lọ títí, bọ̀tẹ́ má bínú bí wọ́n ṣe
Ọmọ Yorùbá ò mọ bó ṣe ń kí kábíyèsí lọ títí. It's alright.
gbé kalẹ̀. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀.
Òun náà ni kábíyèsí yìí nìkan náà ni gbogbo yín máa ń ríran sí. Ah, mi mọ̀ nǹkan tá dédé yìí má gbà láyé o. Kò má dá kíyàn mọ́ kí ìyẹn má ní ìyá láyé mọ́ o. Ó lágbára o.
Ẹ lọ ṣe kí ni? Ẹ lọ ṣọ́ ara. Ẹ lọ ṣọ́ra gidigidigidi.
Èrò ọ̀tọ̀ọ̀tọ̀.
Wọ́n máa ní tójú tìyẹ́ ní àparò fi ń ríran.
Ọlọ́run tẹni òkú ọ̀run ẹlẹ́dàá ìyẹ́ ò tẹni jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí.
Ṣé rí gbogbo àwọn tó súnmọ́ yín, tó súnmọ́ yín, tó súnmọ́ yín, ẹ má rí láìlé wọn o. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ṣé rí ohun tá a mú mi rí lórí Ọọ̀ni of Ifẹ̀, ikú bàbá ṣe òkè òun kọ́ ni ikú bàbá yìí fún ẹ. Ọọ̀ni of Ifẹ̀, ohun tá a mú mi rí, kábíyèsí. Ṣé rí, mo rí pé bí ilé kan wà, ilé yẹn wà.
I'm not sure this lady speaking is actually a Yoruba woman, because I've seen a video of her that was sent to me one time like that, that she was also speaking about Ooni of Ife, but she kept mentioning Alaafin of Oyo, Alaafin of Oyo. Almost like she does not even kò mọ, kò lè differentiate between Alaafin of Oyo àti Ooni of Ife. So ó jẹ́ kí irun tó nóhun tó ń rí ó wà questionable opinion mi, because she's mixing. Is it that she's not Yoruba? Because I don't understand how you're mixing Ooni of Ife with Aláàfin of Ọ̀yọ́ together. Like, kò tiẹ̀ jọra wọn. Pronunciation yóò tiẹ̀ kò rhyme rárá. I'm sorry, I just can't comprehend that. You can correct me if I stand to be corrected. That's just my own opinion.
Ó wá dàbí pé wọ́n ti pa iná inú ilé yẹn. Ah, ó mà ṣe o. Wọ́n pa iná inú ilé yẹn, wọ́n yọ, wọ́n pa. Ìgbà tó wá pa tán, wọ́n wá jí Ọọ̀ni of Ifẹ̀ gbé lọ.
Ẹlẹ́dàá òun ò tún jẹ́ kọ́kọ́ rí gbé.
Ẹ ṣe kí ni? Wọ́n jí Ọọ̀ni of Ifẹ̀ gbé lọ. Ṣe ẹlẹ́yin tẹ́ bá jẹ́ olóye, ah, ẹ̀yin tẹ́ bá jẹ́ olóye, ẹ má bá mi fi òye gbé ọ̀rọ̀ yìí, ẹ má bá mi fi làákàyè gbé ọ̀rọ̀ yìí. Wọ́n jí Ọọ̀ni of Ifẹ̀ gbé lọ nígbà tí wọ́n pa iná inú ilé yẹn tán. Bẹ́ẹ̀ ni, tánà ò bá fi rán mi, mi ò bọ́ta, mo máa ń sọ dáadáa. Ó mà ṣe o. Ṣùgbọ́n Ọlọ́run tó jẹ́ ọba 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 aláàánú, Ọlọ́run gba àkóso níbẹ̀ yẹn. Ṣé wá rí iná tó pa nínú ilé yẹn? Àwọn èèyàn wá kúnlẹ̀, wọ́n wá kúnlẹ̀, wọ́n wọ white, wọ́n wá kúnlẹ̀ síwájú ẹnu ọ̀nà ilé yẹn bí kókó wọn máa bẹ̀bẹ̀. Wọ́n wá ní ẹni tó pa náà yẹn máa wá tán náà yẹn padà. Àárín yẹn Ẹ máa understand.
Àtúmọ̀ àlá o.
Ṣé ẹ rí àárín yẹn? Ṣé ẹ rí àárín ibẹ̀ yẹn? Nǹkan tó lágbára ló kì í síbẹ̀ o. Nǹkan tó ṣe kí ni? Nǹkan tó lágbára ló kì í síbẹ̀. Ṣé ẹ rí àárín yẹn? Ẹ jẹ́ kí n sọ fún wa. Ọba Ọọ̀ni of Ifẹ̀, ẹ gbọ́, ẹ má pa òrìṣà run o. Bẹ́ẹ̀ ni, ibi tí àárín yẹn dúró sí nìyẹn. Wọ́n fẹ́ pa òrìṣà kan run. Tó bá dẹ̀ fi lè pa òrìṣà yẹn run, wọ́n máa rí Ọọ̀ni of Ifẹ̀ mú.
Ọlọ́run, Ọọ̀ni of Ifẹ̀ ò lè pa òrìṣà kankan run ní Ilé Ifẹ̀. He has no power láti pa òrìṣà kan run. He has no power to say ẹ má ṣe, ẹ má bọ òrìṣà yìí mọ́. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. So Ọọ̀ni of Ifẹ̀ ò lè pa òrìṣà kankan run ní Ilé Ifẹ̀. Out of 365 days that makes a year, 364 days ni wọ́n fi ń bọ òrìṣà kan, irúnmọlẹ̀ kan sí kejì. So count it every day, every blessed day. Bá a ṣe ń sọ̀rọ̀ lẹ́nìí, ó ní òrìṣà tó dùn ẹ̀ jẹ́ ní tí wọ́n ń bọ lẹ́nìí. Every day òun ni. Ọọ̀ni kò lè pa òrìṣà kankan run. Kò tiẹ̀ sí in position gan láti pa òrìṣà run in the first place. Ṣáwọn devotee òrìṣà yẹn máa lajú kalẹ̀? Kò ń ṣe nílé Ifẹ̀. Bóyá ẹ gbé síra wọn ni, kò ń ṣe nílé Ifẹ̀. Bóyá Olúwo of Ìwó lẹ̀ ń sọ, torí òun ló pa òrìṣà rẹ̀.
Ìrírí tó wà bẹ́ẹ̀ nìyẹn. Ó mà ṣe o. Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí, ẹ má pa òrìṣà run.
Ọ ò lè pa òrìṣà run sẹ́ẹ̀.
Ọba àṣẹ̀dá tó ṣẹ̀dá yín, tó gbé yín sí ipò yẹn, ní kẹ́ ẹ má pa òrìṣà run.
Ọọ̀ni of Ifẹ̀ ò lè pa òrìṣà mú. Kò sí ọba kan lẹ̀ Yorùbá tó gbé òrìṣà sórí tó Ọọ̀ni of Ilé Ifẹ̀. Kò sí. None. The way and manner tí Ọọ̀ni of Ilé Ifẹ̀ tó ṣe gbá ọ̀rọ̀ òrìṣà mú gidi, Ọọ̀ni àná ò gbá òrìṣà mú bẹ́ẹ̀, kò gbá ìṣẹ̀ṣe mú bẹ́ẹ̀. Ọọ̀ni of Ifá, Ọọ̀ni of Ifẹ̀ is fully invested in òrìṣà tí ò fi ṣeré rárá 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 rárá. More invested than the last Aláyélúwà.
Wọ́n fẹ́ pa òrìṣà kan run o. Tá bá dẹ̀ fi lè pa òrìṣà yẹn run. Ah.
So akọdi tó wà nílé Ifẹ̀ tó ní òrìṣà yẹn yóò wà lajú kalẹ̀ kí Ọọ̀ni wá pa òrìṣà wọn, kó wá pa òrìṣà baba ńlá akọdi wọn rẹ́. Ìyẹn Ọọ̀ni of Ifẹ̀ kọ́ ló ní. Mi ò rò pé bóyá ẹ get message yẹn dáadáa. Ọọ̀ni of Ifẹ̀ ò lè pa òrìṣà kankan rẹ́. In Ifẹ̀, he does not even have a power over it in the first place to say that òrìṣà yìí, ẹ lọ parun. Ọọ̀ni of Ifẹ̀ he does not have that veto power in Ile-Ife to do that. Each akọdi with their orishas and back and so on and so forth. Do you understand? And out of Agbagba Ìjìmọ̀, the chiefs of Ọọ̀ni, ṣé apá ọ̀tún àti apá òsì, eight eight tó jẹ́ 16, gbogbo wọn ní ìletò wọn tó jẹ́ pé wọ́n jẹ́ bíi sub, ẹ lè pè wọ́n ní ọba àbí kẹ́ pè wọ́n baálẹ̀, but sub under it náà ni gbogbo wọn, abẹ́ Ọọ̀ni náà ni o. If as soon as they enter the palace of Ọọ̀ni lẹ́nu ọwá, wọ́n ti di ìjòyè, wọ́n ti di chief, ìjòyè Ọọ̀ni of Ifẹ̀. As soon as they step out of the palace of the Ọọ̀ni of Ifẹ̀, they are what? They are kings in their domains. Irú ọba Lèṣù, ọba Lèṣù nísìn, òun ni ọlọ́jà Ìrèjé tó wà nílé Ifẹ̀. Same thing with ọba Lúrù, títí tó fi pé 16. But tí gbogbo àwọn tí mo dárúkọ, ọba ni wọ́n o ní ìletò wọn, ní àkọ́dí wọn o, but tọ́n bá ti tẹsẹ̀ bọ palace Ọọ̀ni báyìí, wọ́n ti ṣe kí ni? They are ordinary ìjòyè. Òun lẹ́sẹ̀ gbogbo wọn máa dọ̀bálẹ̀, tó máa lọ ṣe wóórí o, wóórí o.
Eku á jẹ́, ẹja á jẹ́, òun ṣe ti understand wọ́n máa fi ṣàdúrà fún kábíyèsí one after the other. But if they leave the palace to their various domains, they are kings in their domain, in their various domains.
Ah! Àfi kán lọ wá bá ṣe máa dá òrìṣà yẹn padà. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n máa gbé Ọọ̀ni of Ifẹ̀, wọ́n máa jí ọba Ọọ̀ni of Ifẹ̀ gbé. Àṣírí tó wà bẹ́ẹ̀ mo sọ fún yín.
Is the òrìṣà in charge of Ọọ̀ni of Ifẹ̀? Ṣé inú yàrá Ọọ̀ni of Ifẹ̀ ni òrìṣà yẹn wà? Àbí ìdílé Ọọ̀ni of Ifẹ̀ ló ní òrìṣà yẹn?
Ó mà ṣe o. Ọọ̀ni of Ifẹ̀.
Wọn ò tiẹ̀ lágbára màláìkà tó lọ́jọ́ ta fi ń sọ̀rọ̀ yìí, wọn ò ní rí Ọọ̀ni of Ifẹ̀ gbé. Ẹlẹ́dàá òkú ọ̀run ìyá wọn ò ní jẹ́ kó ṣeé ṣe. Gbogbo ọ̀tá, gbogbo èrò ọ̀tá lórí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, òfo òfo ló máa já sí. Òfo ní gbogbo ẹ̀ máa já sí. Bọ́ bá ṣe ń rò ó, tó bá ṣe ń plan ẹ̀, yóò máa dà lé wọn lórí tọmọtọmọ, tẹbítẹbí, taratara. Ó máa dègún sí ìdílé wọn. Bọ́ máa ṣe ń plan ẹ̀, bọ́ máa ṣe ń rò ó, máa dègún sí ìdílé wọn.
Kábíyèsí, ẹ má túra lẹ̀ o, ẹ má túra lẹ̀ o.
Gudugudu.
Bọ́lá bá ṣe ràn yín, ẹ máa ṣe o. Bọ́lá bá ṣe ràn yín nídà kínní, tọ́lá bá ṣe ràn yín nídà kejì náà, ẹ máa ṣe o. Ẹ̀yin tẹ́ bá jọ léye, ó yẹ kẹ́ máa bá mi fi òye gbé àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí o.
Wọ́n tẹ̀ try. Wọ́n tẹ̀ try.
Ẹ máa bá mi fi òye gbé àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Wọ́n wá gbà, wọ́n wá kúnlẹ̀, wọ́n wá bẹ́ òrìṣà yẹn padà. Hey! Wọ́n wá kúnlẹ̀ síwájú òrìṣà yẹn kí wọ́n lè tan iná yẹn padà. Wọ́n wá kúnlẹ̀ síbẹ̀, wọ́n wá forí balẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n ẹ sọ fún Ọọ̀ni of Ifẹ̀ yìí pé tó bá pa òrìṣà yẹn run, wọ́n máa mú ọba Ọọ̀ni of Ifẹ̀, wọ́n máa kidnap ẹ̀. Ṣùgbọ́n tí ọba Ọọ̀ni of Ifẹ̀ ò bá pa òrìṣà yẹn run, àwọn tó fẹ́ mú ọba Ọọ̀ni of Ifẹ̀, àṣírí wọn máa tú o.
Custodian tó wà ní in charge òrìṣà yẹn ò ní jẹ́ kó lè gbà kí kábíyèsí pa òrìṣà yẹn mọ́, because ó lè jẹ́ pé ìdílé wọn ló máa wà, so kó lè gbà.
Mo lérò bóyá ẹ̀ ń bá mi fi òye gbọ́ ọ̀rọ̀ mi yìí lọ.
Ó ti yé wa sẹ́ẹ̀. Ju gbogbo ẹ lọ, mi ò play ẹ̀ mọ́. Ju gbogbo ẹ lọ, our message is well received and Ọlọ́run dẹ̀ ṣe tó fojú ìran yẹn tó fi wọn Àjíṣẹ́ TV, courtesy Àjíṣẹ́ TV tán láwọn ríran, at the same time tán ní prophetess làwọn àríran, at the same time tán ní kẹlẹ̀ máa ṣe pígbẹ́, kẹlẹ̀ máa ṣe àyàtà àbọ̀n àbí gbogbo whatever tán ní kẹlẹ̀ máa ṣe. Gbogbo iṣẹ́ tí wọ́n dẹ̀ sọ pé Ọlọ́run rán wọn sí Ọọ̀ni of Ifẹ̀, lágbára wákàtí tá a fi ń sọ̀rọ̀ yìí o, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ wọn lórí o. Ẹlẹ́dàá wọn ò ní jẹ́ kó ṣẹlẹ̀ wọn lórí o. Irúnmọlẹ̀ ò ní gbàdé fún wọn o. Lọ́lá òkú ọ̀run ìyá wọn á ṣàbò lórí wọn. Tí ọba máa pẹ́ láyé, gbogbo èrò ibi wọ́n ṣe máa ń rò ó, ṣé mọ̀ pé tí wọ́n bá fẹ́ ṣèyàn níkà, wọ́n á ti máa rò ó kan tó bẹ̀rẹ̀ sí ní plan. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní rò tó ṣe ń plan báyìí, ó máa bẹ̀rẹ̀ sí ní máa dègún tó máa dà lé wọn lórí tí gbogbo ẹbí wọn, generation to come, tó máa wá dègún lórí gbogbo wọn. Lọ́lá wákàtí tá a fi ń sọ̀rọ̀ ẹ̀, lọ́lá òkú ọ̀run ìyá kábíyèsí Ẹniìtàn Adéyẹyè, kò ní ṣẹlẹ̀ wọn lórí. Àlá àlá iṣẹ́ burúkú kò ní jẹ́ lé wọn lórí, kò ní ṣẹlẹ̀ wọn lórí. Ipò wọn ti sọ jáde báyìí, afẹ́fẹ́ ti gbé lọ, ó ti ṣe kíni, ó ti die, ó ti ṣe kíni, ó ti kú. Ìran yẹn ó ti die, ó ti kú. Lágbára wákàtí tá a fi ń sọ̀rọ̀ yìí, Ọọ̀ni of Ifẹ̀, nǹkan kan ò ní ṣe wọ́n. Nǹkan kan ò ní ṣe kíni, nǹkan kan ò ní ṣe olódì wọn. Wọ́n á pẹ́ béwé apẹ́ ṣe ń pẹ́. Wọn ò ní rógun kidnapper, àti wọn àtàwọn àti gbogbo ìdílé wọn àti gbogbo àwọn ọmọ wọn àti gbogbo àwọn ìyàwó wọn, a ní rí ogun kidnapper. Kò ń ṣàwọn nìkan o, ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ọba aládé àtẹbí wọn, a ní rí ogun kidnapper lágbára Elédùmarè. Ó ti dàfí sẹ́yìn tẹ́gùn fiṣọ. Yorùbá ò dẹ̀ ní ogun kankan jà. Ogun ò ń ṣe, kò ń ṣẹ̀kọ, kò ń ṣe iyán. Àwọn tó bá fẹ́ máa lọ máa ja ogun, kọ́ lọ máa ja ogun. Ogun 21st century ò ń ṣe ogun 18th century tẹ́ ń lò pígbẹ́, tẹ́ ń lò bọ́n pé kékeré, kò ń ṣe gbogbo yẹn. Ogun ìsìn yìí, ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ṣé.
Kí ló ti ń pe, ṣé Iraq, Iran àbí àwọn olóòtú ẹ̀ ń jà lọ́wọ́lọ́wọ́ yìí? Àbẹ̀rẹ̀ pé ogun, àbẹ̀rẹ̀ pé ṣé ẹ rí pé àdá náà, ṣé àdá náà fi ń jà mẹ́rẹ̀ wọ́n fẹ́ ká ní àdá náà fi ń jà? Ṣe rò pé kò ṣàdá náà fi ń jà? Kò dẹ́ ń ṣe wípé bóyá wọ́n face ara wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn fúnra wọn face to face. Strategic ní bẹ́ẹ̀ ṣe ń ju bọ́ǹbù síbí ló ń ju rocket síbẹ̀ yẹn ló ń ju bẹ́ẹ̀ ló ń ṣe. Rocket kan ó lè wá bí Ìbàdàn ṣe tóbi tó yẹn, nuclear power kan ó lè wipe it off. Ṣé ẹ lókun gbẹ́ yẹn àbí ní ayé àtàbọ̀ yẹn ńlẹ̀ Yorùbá, àbí ayé ìgbà tí àwọn bàbá wa ń ṣe gbogbo àwọn ogun ìjà yìí àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ṣé gbogbo nǹkan báyìí ti exist? So tí àwọn Yorùbá kan, àwọn àjẹtẹ̀ kan bá kàn pariwo ogun, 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 máa kọ́ mọ̀ pé ṣé rò pé ogun ayé ìsèyè, ṣé rò pé ogun ayé ti, ṣé rò pé ogun ayé ti tẹ́lẹ̀ ni? Ogun máa ń ṣe nǹkan tí yẹn tẹ́kọ̀ọ́ ń sọ ogun, ogun, ogun. Ọlọ́run máa ní jẹ́ ká rógun ogun. Ogun máa ń ṣe nǹkan ṣe kí níbẹ̀ yẹn. Ẹlẹ́dàá wa gbà wá o. It is well o.